Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 16 nínú oṣù kẹfà ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sẹ̀lẹ̀ tún ń pè mí ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Àtíkú Abubakar ti kéde ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀ nínú ètò ìdìbò sípò ààrẹ eléyìí tó ń lọ lọ́wọ́. Tinubu náà ti mú igbákejì rẹ̀ báyìí. Mbaka ló ti sọ wípé Peter Obi òun ló jẹ́ ahun tí kò sì yẹ kéèyàn ó gbé dépò. Àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ti ìmáàmù nípínlẹ̀ Ògùn ni wọ́n ti lọ ṣe àbẹ̀wò bánikẹ́dùn sí ẹgbẹ́ tó jẹ́ ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ti CAN lórí ọ̀rọ̀ ìṣekúpani Ọ̀wọ̀. Àwọn tó jóníròyìn ìkànnì BGI TV náà ti wà lójú ọ̀nà sí Ọ̀wọ̀ lórí ọ̀rọ̀ ètò ìsìnkú àwọn tán ṣekú pa lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti padà dóòlà ọmọ ọdún dóòlà àwọn obìnrin tí iye wọn jẹ́ 35 fún bí wọ́n ti ń lò wọ́n láti lè fi máa ṣe ètò ọmọ bíbí ṣòwò ẹrú. Igbákejì gómìnà nígbà kan rí nípínlẹ̀ Yobe ló ti pàdánù ọmọbìnrin àtọmọkùnrin sínú ìjàmbá ọkọ̀ láàrin ọ̀sẹ̀ kan. Lórí ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ ìṣọ̀kan àgbáyé ti UN òun ló ti ń nàka àbùkù sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ìlú mọ̀ọ́ká ní tó pẹ̀ ń jẹ́ Paul Pogba ló ti ń lérí tó sì ń dúró léfùrù kọ́kọ́ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United yóò gbà. Kí n tó kàkúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì o, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ń gbádùn kàn ní BGI. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí lè máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọmọye sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Àtíkú Abubakar òun ló ti padà kéde gómìnà Ifeanyi Okowa tìpínlẹ̀ Delta gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ nínú ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2023. Ó kéde eléyìí lójú òpó ayélujára níbi tó ti ń sọ ibi ìdùnnú rẹ̀ ti tó sí Ifeanyi Okowa eléyìí tó yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀. Ó ṣàlàyé pé òun nígbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀kan ṣoṣo ni, tó sì jẹ́ wípé nípasẹ̀ fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wọn, àwọn yóò padà dé èbúté ògo eléyìí tó sì jẹ́ ipò ààrẹ eléyìí táwọn ti ń fojú sọ́nà fún. Okowa ni ó ní ń ṣe lòun ti ń kí kú oríire. Lọ́wọ́ kan náà nìròyìn fi léde wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party náà ti ń kí Okowa kú oríire fún bí wọ́n ti yàn án gẹ́gẹ́ bí igbákejì sí Àtíkú Abubakar. Ṣáájú ni wọ́n ti fi àwọn orúkọ kan náà léde, lára wọn ní Nyesom Wike. Bákan náà ni ó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom náà, Udom Emmanuel náà wà lára orúkọ eléyìí tí wọ́n fi sóde, àmọ́ nígbẹ̀yìn gbẹ́yìn tí wọ́n padà mú Okowa láti jẹ́ igbákejì Àtíkú Abubakar. Aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó tún jẹ́ ọmọ òye lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà tó ń díje fúnpò ààrẹ náà ni wọ́n ti padà kéde ẹni tí ó jẹ́ igbákejì rẹ̀ báyìí. Ìròyìn ṣàfilédìí ẹ̀ wípé gómìnà tó ṣẹ̀ṣẹ̀ yẹ̀bá kúò ní ìpínlẹ̀ Borno, Ẹni tí í ṣe aṣòfin Kashim Shettima ni yóò jẹ́ igbákejì fún Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC. Ìròyìn ṣàlàyé pé ṣáájú kúkú ni ìròyìn ti ń jáde lórí ọ̀rọ̀ Muslim Muslim ticket, léyìí tó ń túmọ̀ sí wípé ẹni tó jẹ́ ààrẹ yóò jẹ́ mùsùlùmí, tí igbákejì rẹ̀ náà yóò sì tún jẹ́ mùsùlùmí sípò ààrẹ eléyìí tí wọ́n ń díje dù. Ṣáájú lẹni tó jẹ́ akójànú lílé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà tó tún fìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ Abia, aṣòfin Orji Uzor Kalu, tó wá láti apá àríwá Abia ní ìpínlẹ̀ Abia, ló ṣàlàyé wípé ìdúró tòun ní kí Tinubu kó mú ẹni tó jẹ́ mùsùlùmí gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ nìkan ló lè jẹ́ kí wọ́n jáwé olúborí lọ́dún 2023. Tinubu òun ni ó sì ti ń sọ ṣáájú wípé òun yóò mú ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì láti lè fi jẹ́ igbákejì òun látapá àríwá. Àmọ́ báyìí, ìròyìn ṣàlàyé síwájú gẹ́gẹ́ bí ohun tí Orji Uzor Kalu sọ wípé ó pọn dandan kí ó mú ẹni tó jẹ́ mùsùlùmí bó bá fẹ́ jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà, ìròyìn tó ti fi léde lórí àwọn ọ̀rọ̀ tó padà jẹyọ sí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ àlùfáà ìjọ Kátólíìkì kan, Ejike Mbaka, tó fi sóde lórí ọ̀rọ̀ àwọn tí ń díje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí. Ṣáájú òun ní Ejike Mbaka ló ti nàka àbùkù sí Peter Obi gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ahun. Ó wí pé Peter Obi ló láhùn púpọ̀ tí kò sì yẹ lẹ́ni tó yẹ ká gbé dépò ààrẹ, nítorí ìwà ohun tó ní àti bí kì í ṣe ran àwọn ènìyàn lọ́wọ́ yóò padà ní ìpalára bú lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé wípé ó sàn láti kúkú wá gbé arúgbó sípò ààrẹ ju kí wọ́n gbé ọ̀dọ́ tó láhùn jọjọ síbẹ̀. Mbaka òun ló ti kọ́kọ́ fìgbà kan rí sọ pé ń ṣe ni òun rí ààrẹ Buhari gẹ́gẹ́ bí ìrètí ńlá fórílẹ̀-èdè Nàìjíríà tó sì lè yọ ilẹ̀ Nàìjíríà kúrò nínú ọ̀fìn eléyìí tó jìn sí. Àmọ́ nígbẹ̀yìn tó padà tó ń lọ fẹnu ara ẹ̀ gbolẹ̀ gbóṣùbà káre fún Peter Obi nígbà náà lọ́hùn-ún. Frank Mbaka yìí náà ni ó tó ti padà tó ń rọ àwọn ènìyàn wípé ń ṣe ni kí wọ́n ṣe àtìlẹ́yìn fún Àtíkù tàbí ẹni tí ń ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí àwọn yẹn sì tún sàn ju Peter Obi lọ. Lọ́wọ́ yìí, Frank Mbaka làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí í sọ ògúlùtù ọ̀rọ̀ sí pẹ̀lú bí wọ́n ṣe wípé ń ṣe ni ọ̀rọ̀ rẹ̀ ò lọ lónìsàn, àti pé ẹni tó ti kọ́kọ́ sọ pé ọ̀rọ̀ rẹ̀ gún tẹ́lẹ̀, ẹni tí í ṣe ààrẹ Muhammadu Buhari, ló jẹ́ pé kò padà sí sóore eléyìí tó ti ní yóò so fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn ìmáàmù nípínlẹ̀ Ògùn lọ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì tá a mọ̀ sí CAN. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àwọn tó jẹ́ ẹgbẹ́ ti ìmáàmù àtàwọn àáfàá ní ìpínlẹ̀ Ògùn ló ṣàbẹ̀wò yìí látàrí àkọlù tó wáyé lọ́wọ́. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àwọn aṣojú tó kọ̀wọ́rìn lọ nípasẹ̀ bí wọ́n ti gbé ọ̀rọ̀ náà jáde nínú àtẹ̀jáde tí wọ́n buwọ́lù látọwọ́ akọ̀wé àpapọ̀ wọn, Sheikh Tajudeen Adéwùmí, nínú àbẹ̀wò tí wọ́n ṣe sí alága ẹgbẹ́ CAN ní ìpínlẹ̀ yìí, ẹni tí í ṣe Bishop Túndé Akin Akínsànyà, ní ọ́fíìsì rẹ̀ nílùú Abẹ́òkúta. Òun ni wọ́n ti ń sọ ọ̀rọ̀ ìbánikẹ́dùn tó ń ti bí wọ́n ṣe wípé àwọn mùsùlùmí kọ́ ni ó ń ṣe àkọlù sáwọn ilé ìjọsìn, kí wọ́n má sì ṣe fojú èyí wo àwọn tó bá jẹ́ mùsùlùmí, nítorí kò sí nínú ìlànà ẹ̀sìn Ìsìláàmù láti lọ́ọ́ mọ́ ṣe àkọlù sí ní ṣekú pa ọmọlàkejì ẹni. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ẹgbẹ́ CAN náà fèsì padà báwọn nígbàgbọ́ wípé mùsùlùmí kankan ò yẹ láti lọ ṣerú ìwà àkọlù bẹ́ẹ̀, táwọn sì mọ̀ wípé àwọn èèyàn míì ló ń wúrú wà bẹ́ẹ̀ sí àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú òun ni àwọn èèyàn kan ti lọ wọ ilé ìjọsìn kan lọ ní Ọ̀wọ̀ tí wọ́n sì ṣekú pa àwọn èèyàn, tọ́pọ̀lọpọ̀ sì tún farapa nígbà náà. Ẹ̀wẹ̀, àwọn ikọ̀ Tí ń jábọ̀ ròyìn fún kànnì BGI TV ti wà lọ́nà láti tún rí i dájú pé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìfiléde lórí bí ipò nǹkan bá ṣe ń lọ ní ọ̀la òde yìí tó ní nǹkan ṣe pẹ̀lú ètò ìsìnkú tí wọ́n fẹ́ ṣe fáwọn èèyàn tó ju bíi 40 lọ tí wọ́n ṣekú pa sílé ìjọsìn tí ń bẹ lọ́wọ́. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ikọ̀ BGI ni yóò máa fi tó yín létí lórí bí ipò nǹkan bó bá ṣe lọ níbi ètò ìsìnkú ọ̀hún tí yóò wáyé lọ́jọ́ 17 oṣù kẹfà ọdún 2022. Lọ́wọ́ kan náà, iléeṣẹ́ ọlọ́pàá ló ti padà dóòlà àwọn obìnrin tíye wọ́n jẹ́ 35 tí wọ́n lò wọ́n láti lè fi bí àwọn ọmọ tí wọ́n ń lò. Ìròyìn ṣàlàyé ẹ̀ nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi sóde ní ìpínlẹ̀ Anambra látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, Ikenga Tochukwu. Òun ló ṣàlàyé pé ìwọ́de kan tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe lọ sí ilé ìtura kan òun ló ṣàfihàn eléyìí tí wọ́n sì ráwọ́ tó àwọn èèyàn nínú ìfimúfínlẹ̀ àti ìsọfúnni tí wọ́n tẹ́wọ́ gbà. Òun ni ó mú kí iléeṣẹ́ ọlọ́pàá lè ṣàṣeyọrí eléyìí. Ìròyìn ṣàlàyé pé àwọn tọ́jú orí wọn ò ju ọmọ ọdún 14 sí 17 òun ni wọ́n ń lò láti máa fi ṣe èlò òwò nàbì àti bíbí ọmọ láti lè máa lò ó fáwọn nǹkan míì. Ìròyìn ṣàlàyé pé lára àwọn tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ ó ní ẹni tórúkọ ẹ̀ jẹ́ abilékọ Ifeoma Uzo tó jẹ́ ọmọ ọdún 35, Chidiebere Alákà tó jẹ́ ọmọ ọdún 28 àti Nweke Chidiebere eléyìí tọ́wọ́ tó bà tó ń ti àwọn ìbọn, àwọn ọta àbọn tó tún fi mọ́ oríṣiríṣi àwọn ohun ìjà tó ń ta àwọn owó ẹgbẹ̀lẹ́mùkún eléyìí tí wọ́n gbà padà kúrò lọ́wọ́ wọn. Àjọ tó ń gbógun ti fífọmọṣòwò ẹrú náà ló ti ń gbègbèsẹ̀ tako eléyìí tí ìwádìí sì ti ń lọ lórí ọ̀rọ̀ wọn kó tó di pé wọ́n tó fojú wọn jólàbà pa níwájú ilé ẹjọ́. Lọ́wọ́ kan náà, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Yobe, ẹni tó kọ̀ ẹ́ jẹ́ Idibade Cubana, ó ní ìròyìn ti fi léde wípé ó ti pàdánù ọmọbìnrin míì tó jọmọ ọdún 16 báyìí tó kọ̀ ẹ́ jẹ́ Kádíjà síbi ìjàmbá ọkọ̀ kan eléyìí tó wáyé lópòpónà márosẹ̀ Maiduguri sí Kano. Kò pẹ́ láàrin ọ̀sẹ̀ kan náà ló ṣe bẹ́ẹ̀ pàdánù ọmọ rẹ̀ ọkùnrin tó ń jẹ́ Mai Mala Buni. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé Kádíjà àti Buni ọmọ rẹ̀ ọkùnrin òun ló ti pàdánù wọn lẹ́yìn ìgbà tí ìjàmbá ọkọ̀ wáyé, tí ọ̀pọ̀ sì ti bẹ̀rẹ̀ sí bá a kẹ́dùn lásìkò yìí lórí àjálù burúkú eléyìí tó bá gómìnà, igbákejì gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Yobe. Ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè: àjọ ìṣọ̀kan àgbáyé ti UN tá a mọ̀ sí United Nations òun ló ti bẹ̀rẹ̀ sí fi àìdùnnú wọn hàn dé lórí àkọlù àwọn agbésùmọ̀mí léraléra lórílẹ̀‐èdè Nàìjíríà sáwọn ọmọ ìlú, pàápàá jùlọ lápá ìlà oòrùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Adarí ẹ̀ka tó wà fọ́rọ̀ ọmọnìyàn, Matthias Schmale, òun ló ti sọ̀rọ̀ sóde wípé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó láwùjọ nítorí kò sí ìfinilọ́kànbalẹ̀ mọ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti ewu eléyìí tó ń rọ̀ dẹ̀dẹ̀ ní gbogbo ìgbà lórílẹ̀-èdè yìí. Àjọ ìṣọ̀kan àgbáyé ti UN òun ló bẹ̀rẹ̀ sí sọ lórí àká tí wọ́n gbé jáde tó ní nǹkan ṣe pẹ̀lú iye àwọn èèyàn tí wọ́n ti ṣekú pa àtàwọn tí ìfọ́nká ti dé bá lórílẹ̀‐èdè yìí, tí iye wọn ń lọ sí bíi 10,000, tó fi mọ́ àwọn àgbẹ̀ tó ń ti àwọn èèyàn míì eléyìí tí wọ́n ti fara kááṣá níbi àkọlù àbádì àwọn agbésùmọ̀mí tó wáyé léraléra. Lọ́wọ́ kan náà ni àjọ ọ̀hún mẹ́nuba bí ó ti yẹ kéèyàn ó tètè gbé ìgbésẹ̀ tako eléyìí nítorí ó ń dàbí títẹ́jú ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ ni. Ìròyìn eré ìdárayá: Paul Pogba ló ti padà fọ́n sóde tó sì ń lé fùrù kọ́kọ́ lásìkò yìí sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United látàrí bó ṣe ní ń ṣe lòun ó tó fojú wọn rí mọ̀bó Táwọn èèyàn ó sì rí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United gẹ́gẹ́ bí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ti ṣàṣìṣe nípa bí òun kò ṣe tẹ̀ wájú nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà, nípa bó ṣe ń retí kí ikọ̀ náà kó túbọ̀ sún gbèdéke ìbániṣiṣẹ́pọ̀ rẹ̀ síwájú. Pogba òun ni ó ṣetán láti padà sínú ikọ̀ Juventus nínú ìbuwọ́lù ìwé àdéhùn ọlọ́dún 4 míì, eléyìí tí ó sì jẹ́ eléyìí tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ṣetán láti fi síta ní ọlọ́fẹ̀ẹ́dẹ́. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé Pogba ló ti ń sọ wípé òun ó jẹ́ kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ó jẹ́ káàbámọ̀ pé òun kúrò nínú ikọ̀ náà. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa bẹ́ẹ̀ ṣe ń gbádùn ètò yìí àtàwọn ìròyìn wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó YouTube. Ẹ subscribe, ẹ like, ẹ tẹ notification bell, ẹ comment, ẹ sì tún pín in fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yẹn, òun lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti fi pè sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé Àtíkù Abubakar ló ti mú igbákejì rẹ̀ báyìí. Mo tún mú wá fún yín pé Tinubu náà ti mú igbákejì rẹ̀. Ẹ tún rí gbọ́ wípé igbákejì gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Yobe pàdánù ọmọkùnrin àtọmọbìnrin láàárín ọ̀sẹ̀ kan. Mo tún mú wá fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè pàjọ ìṣọ̀kan àgbáyé ti UN nàka àbùkù sí àkọlù àwọn agbésùmọ̀mí tí ń wáyé nílẹ̀ yìí o. Ẹ tún rí gbọ́ wípé Paul Pogba ń fọwọ́ sọ̀yà tó sì ń lérí síkọ̀ Manchester United pé wọ́n ò tó jẹ̀ka àbámọ̀ lórí ọ̀rọ̀ òun. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbàsì ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí. Ó dìgbà kan náà ká tó fi re pàdé.
Welcome to BGI TV, BGI TV, you are one in a million.